Ẹ̀sọ́ gbá yín gbèké yíde mọ̀dàrú ayérayé. Àárín ọ̀rẹ́ méjì tí ògún mọ́ ṣe bí wọ́n ló lọ́ọ́ hùwà kà láàrin wọn. Ògbẹ́jọ́ Táyé orò fún Kẹ́hìndé, Àlàbá gbọ́ tí Dòwú ìjà bẹ̀rẹ̀. Ohun gbogbo tó bá dáa kì í dùn mọ́ wọn nínú, bíi kíjà ó máa ṣẹlẹ̀ ni. Irinṣẹ́ èṣù kan pàtàkì ló jẹ́ òrìṣẹ́ rẹ̀ yàn láàyò. Àtijọ́ tó o ti ń hùwà bí rẹ̀ ká aṣọ rẹ̀ ya léjìká òfura ni. Gbogbo ohun ló kún mọ́ yín lágbárí, ẹ ò rántí gèékánná eyín tó kú rẹsẹ̀. Òpònú dídìrín gbẹ́kẹ̀ yíde ibi o ti ń tọ́jú lé ká bàtà rẹ̀ ti já lókun òtún ṣe. Gbogbo ẹsẹ̀ ló bu kùtùkùtù dájú ló ń dínkù ònílé òrìṣẹ́ rẹ̀ yàn láàyò. Ẹ lọ jáwọ́ gbogbo gbẹ́kẹ̀ yíde ayé dà ní àwọn èèyàn rú ká. Alábòsí ẹni bí jáwọ́ nínú ìwà tí ò dáa. Ìwà rádaràda ni kéèyàn ó máa dàbí tó bá ti ń dòwú, kì í ṣe wà tó tọ̀nà. Bó o bá jáwọ́, ọba mímú yọ sí ọ gbangba. Àwọn ọ̀rẹ́ tó o ti dàrin wọn wò ló ń kà mọ́ àṣẹṣẹ́ rẹ lóró yàn láàyò. Lọ jáwọ́, bó o bá jáwọ́ wọ́n padà kúrú sí ọ lórí. Bó o bá jáwọ́, ibi o ti ń ṣe sọ bọ́yọ kékàkiri ọkọ̀ lè gbá ọ. Àkútúkùrú ẹ̀ lọ́nà ọ̀run èèyàn tó bá ṣàbòsí tó pàdé kú òjijì níbẹ̀. Ìwà rádaràda ní gbèké yìí ni ẹ lọ jáwọ́. Ìwà tí ó tọ̀nà ló jẹ́ ẹyẹ ṣàbòsí káàkiri. Ìwà tó dáa ni ẹ wù, bẹ́ẹ̀ bá ráàrin àwọn èèyàn tó dàrú ẹ tún ṣe mọ̀ ló tọ̀nà. Bó o bá wá lè yanjú ìjà yé dàrin wọn rú sí i. Bó bá jágbo lé ló wà, irú wọn a máa da lérú. Bíyàwó bá jẹ́ pé kéyìdé àárín ìyáálé àtọkọ wọn ò ní tò. Ọ̀rẹ́ kẹta tó jẹ́ pé kéyìdé àárín ọ̀rẹ́ yóò dàrin àwọn ọ̀rẹ́ méjì yòókù rú ni. Àtijọ́ tẹ́ ẹ ti ń ṣe sọ bọ́yọ kékiri kí lẹ ti rí o. Àtijọ́ tẹ́ ẹ ti ń ṣòfófó ká sílé lẹ fi kọ́ ni àbẹ́ fi rọkọ̀ sọ́nà. Ẹ yéé ṣe gbẹ́kẹ̀ yíde. Akéwì ìdùnnú ló kọ tèmi ń jẹ́, èmi akéwì ìdùnnú ní kéwì àtàtà.